Mo fẹ́ rìnrìn àjò kó tó dọjọ́ Àbámẹ́ta.
Ìgbà wo ló ti wá ń ròyìn?
Ẹ iye mi ṣe sọ ni pé ó yẹ kí n bá ìyá mi rẹ̀ ṣe nǹkan lọ́jọ́ Àbámẹ́ta gangan.
Àmọ́ ṣé kò wá nípa ìwádìí wa lára?
Bàbá di lára bíi tìbò ebi àti báwa dìde bì kan ẹnu kẹ́yìn ó ṣe ìparí ìwádìí ni kẹ́sì wàá mú bá mi ní ọ̀dọ̀ wa lọ́hùn.
Kò burú, mo fọlọ́run bá sìn ọ́.
Ẹ ó ṣe, àmọ́ bẹ́ẹ̀ bá yẹ ọ̀dọ̀ bá mi rẹ, bàbá fi nǹkan ránṣẹ́, ẹ mọ́ dọ́wọ́ bò ó.
Bóyá kó o yí ìpinnu ẹ padà kó o tẹ̀lé wa. Wo, èmi fẹ́ lọ rájàlá.
Ẹ n tá à ń sọnù, ìwádìí la wá ṣe, ìwà fúrọ̀ ní mọ́ká.
Ìwádìí ni mo wá wá, ìfẹ́ ló kò mí lọ́nà. Àṣé ìlú Arómirẹ́ ni Elédùà fi orí ìfẹ́ mi pamọ́ sí.
Torí kójú alọ kó ló ń kígbe má bàa.